Balẹ̀ àdìtàn níkànnì Fresh FM 102.9. Eruku lálá sọ lánàá, àyè ẹgbọ́n mi dáadáa o. Lánàá gangan lànà àná ló yẹ gbogbo àwọn olólùfẹ́ kọ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Arsenal ipe jagunjagun tẹ́ rí ó ti yàtọ̀ sọlọ́dẹ náà, apárí ò lè nírun lórí láyé fáàbàdà bíi ti dàdá nìní ṣe bẹ́ẹ̀ mọ̀ bẹ́ẹ̀. Ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Arsenal rèé, wọ́n wọlé tẹkùn lọ́rẹ̀ bákọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Newcastle ní bùbá tiẹ̀ gangan, wọ́n forí kómi ìyà jáde padà síbẹ̀ ni o. Emirates gangan ń sọ̀fọ̀ lánàá torí pómi ojú ni wọ́n fi ń ṣègbórí ẹkún tiwọn náà. Ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Newcastle wọ́n wọ final ìdíje ti Carabao Cup ní tòǹtàn gbèsè ayé tiwọn náà nìyẹn. Ọjà wọn wá fojú sọ́nà láti wo ta ló máa jẹ́ gangan tí wọ́n lọ bá gbá final ní rabaji gangan fún ìdíje ti Carabao Cup tiwọn náà. Bọ́bá ti di ọjọ́ 16 oṣù kẹta ọdún 2025 ní láàrin ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Tottenham àti ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Liverpool tí wọ́n kojú ara wọn lónìí. Ọdún 1955 ní ẹgbọ́n nǹkan kan lórí ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Newcastle yẹ. Ọdún 1955 ní ó ní Newcastle náà ti gba ife ẹ̀yẹ tó nítumọ̀ gbẹ̀yìn nílẹ̀ Gẹ̀ẹ́sì lọ́dọ̀ tí gangan nìyẹn o. Nígbà náà kẹ̀dẹ̀rẹ́ wọ́n gba ife ẹ̀yẹ ti FA Cup o, àmọ́ lọ́dún 1969 wọ́n gba ife ẹ̀yẹ kan tó jẹ́ ife ẹ̀yẹ alágbolé ni Intercity Fairs Cup onílọ́ọ̀rì tẹ́wọ́gbà lọ́dún 1969. Onájẹ́ ife ẹ̀yẹ kan tí wọ́n lè máa kà gẹ́gẹ́ bí ife ẹ̀yẹ tí wọ́n ti gbà nínú ìtàgbésí ayé wọn ní yàjóyàjó lásìkò yìí nìyẹn. Lọ́wọ́lọ́wọ́ báyìí jẹ́ ń gbé yín débẹ̀. Wọ́n yẹ gbọ́ ọ̀rọ̀ balẹ̀ àdìtàn láti gbà táwọn olówó Saudi láti pọ́ǹpù owó epo padà síbẹ̀ sínú kẹgbẹ́ agbábọ́ọ̀lù Newcastle. Ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Newcastle yẹ àwọn náà ń bẹ lẹ́nu rògbòdìyàn ìdíje Europa League tí ń lọ lọ́wọ́ ní sáà bọ́ọ̀lù eléyẹ, orí wọn dúró digbé o. Tọ́pẹ́ Powerline, ọyẹ gbọ́ mi dáadáa, gbogbo ẹ̀yin tí Gunners ṣe ti jíṣẹ́ tí sùn ni. Tọ́pẹ́ Powerline alálàárẹ̀ ó ti fọ̀rọ̀ yà, ó ti fi sàlálà o. Ó jẹ́ Stitches, gbọ́ mi dáadáa, ẹ kú ara fẹ́ra kú àwọn èèyàn yẹn. Fọláṣadé Olúbọ́dún Èjìwùmí ní gbogbo Adó Èkìtì nìyẹn. Ọyẹ àlàyé gbogbo Gunners pátá korogoro gbogbo ìpínlẹ̀ Èkìtì. Ọ̀páyẹmíjọ dáre apárí Gunners, wọ́n ti forí yín lu kóńkó bìlò lánàá o. Ọyẹ olóró ilẹ̀ ti mọ́ bá ìrànràn ní ìlàlùkò ń ṣe títí dàárọ̀ tò nítorí pé ń so ní àhín ni. Tọ́pẹ́ Powerline, gbọ́ mi dáadáa. Fọláṣadé Èjìwùmí, ọyáṣẹ́ ti rí pélé yìí tún yàtọ̀ dáadáa nígboro ayé nìyẹn. Wọ́n ti sọ̀rọ̀ dá o wípé bí nǹkan ṣe wà nígboro ayé yẹn, ìyàtọ̀ ti bá ẹ ti mọ̀ pé bá àbárí ọmọ atamọ́tàṣe awo ò lè wú nígboro ayé nìyẹn. Ọyẹ gbọ́, ó lè tẹ́ rí yẹn gangan ni wọ́n pè lọ́kọ àjẹ́, kò séwé kò ségbò, kò sí striker kò sí goal ni fúnkọ́ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Arsenal nígboro ayé nìyẹn. Ìrètí ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Arsenal láti gba ife ẹ̀yẹ àkọ́kọ́ wọn ní sáà bọ́ọ̀lù eléyẹ ó ti á bómi báyìí, ó ti dògúlù tù ní lánàá. Nínú ilé ẹ̀kọ́ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Newcastle ní wọ́n lọ kálí kasù mọ́ ìyá 2-0, 2-0 náà ni oná tó tẹ́wọ́ gbà, wọ́n tún gbà, wọ́n tó complete rẹ̀ tí kò ẹgbẹ́ agbábọ́ọ̀lù Newcastle ètò tó fi náà kọ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Arsenal ẹ̀mí ọ̀dà FC nìyẹn. Tọ́pẹ́ Powerline, gbọ́ mi dáadáa, wọ́n yẹ mọ́ gbọ́ o bí nǹkan ṣe wà nígboro ayé. Bá a bá ní apẹsẹ̀ kínní pẹ̀lú ẹsẹ̀ kejì pọ̀, ẹsẹ̀ wá di mẹ́rin gbòòrò ayé tó fi lẹ́kọ̀ọ́ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Arsenal kàbàkàbà padà sí Emirates tiwọn ipe ẹja wọ́pọ̀ ńbẹ̀ ọbẹ̀ ẹja ni kò ṣeé rò, ẹ lè gbà ẹ lè débẹ̀. Wọ́n ti lé wọn kúrò nínú ìdíje ti Carabao Cup o nípele semi final, iná ti júwèé lé fún wọn. Àmọ́ ṣá o, àtẹ́tà rèé, Arteta sì ń lé líìgì yìí lọ lórí tábìlì ìdíje líìgì nílẹ̀ Gẹ̀ẹ́sì ní sáà yìí gangan níwájú ẹgbẹ́ agbábọ́ọ̀lù Liverpool tó jẹ́ pé àmì ayò 6 ó ní Liverpool fi lè dànù sẹ́yìn ní pẹ̀lú potential 3 points tí ń bẹ lọ́wọ́ tiẹ̀ náà. Ṣé bẹ́ẹ̀ mọ̀ pé kọlù àwọn àti Everton bẹ́lẹ̀ tí wọ́n ti gbà á. Arsenal rèé, wọ́n sì wà ní round of 16 o ìdíje ti UEFA Champions League ní format tí ń lọ lọ́wọ́ báyẹn. Ọjọ́ Jímọ̀sẹ̀ tó ń bọ̀ gangan, ọjọ́ Valentine, ó ní kọ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Arsenal ó ní ògbójú àgàn sí Leicester City. Àwọn ti fa Ruud van Nistelrooy tún nìyẹn o tó jẹ́ pé tiwọn náà omi ọkà wọn ò gbóná, bẹ́ẹ̀ ni òkútu bẹ́ẹ̀ ni wọn ọ̀rọ̀ kàrò ni o nínú ìdíje líìgì nílẹ̀ Gẹ̀ẹ́sì. Ẹgbọ́n boná fẹ́ já sí gangan. Ọyẹ́ ọ̀rọ̀ balẹ̀ àdìtàn sáà kẹfà rèé. Ẹ̀yin tí Gunners ẹ̀gbọ́n mi tán, sáà kẹfà rèé bá a bá ní ara yín létí o tó ti gba bí ẹ̀yẹ́ gbọ̀nyìn ife ẹ̀yẹ ọ̀hún tí wọ́n sì gbà FA Cup ṣe bẹ́ẹ̀ rántí lọ́dún 2020, ọdún kòrò nígbà náà ni àwọn náà gba bí ẹ̀yẹ kòrò nígbà yẹn. Wọ́n jẹ́ pé látìgbà náà ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Arsenal rèé, bẹ́ẹ̀ ni wọ́n lé wọn sẹ́yìn. Ó kù díẹ̀, ó kù díẹ̀, afẹ́ gbà ẹ̀mí ò tún dáa. Ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Arsenal bí tọ́jú ó sì nìyẹn. Lálẹ́ tòní gángan níjọ́ bẹ̀rẹ̀ o ìdíje ti Carabao Cup pélé semi-final kejì rè, Liverpool Tottenham, bọ́bá dago 9 lálẹ́ òní. Ẹgbọ́n bo lọ́fẹ́ jásí gangan lọ́dọ̀ tẹ̀ náà lálẹ́ òní yìí. Akọ́nìmọ̀gbá méjèèjì wọn náà fẹ́ gba ife ẹ̀yẹ àkọ́kọ́ fún ẹgbẹ́ agbábọ́ọ̀lù tiwọn náà. Ṣé gbàgbé dáadáa o, ipò ọdún 17 sẹ́yìn, 17 years ago, oní Tottenham náà ti gba ife ẹ̀yẹ gbẹ̀yìn. Àwọn gbé ẹ̀yẹ kan báyìí tí ń kú lọ nígbà kan nìyẹn. Lọ́sẹ̀ 4 sẹ́yìn báyìí, Tottenham nǹkan ò mú yẹ́ẹ̀sì fún wọn mọ́. Ṣé bẹ́ẹ̀ rántí o wípé ní January òun náà ti kọ́kọ́ dákọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Liverpool tí wọ́n ti dá wọn bọ̀dọ̀ balẹ̀, ó kan sódò làwọn fi nà wọ́n gbà tiwọn náà. Alexander Arnold rèé, ó la tún gbọ́ pé kò ní gbá lálẹ́ tòní gangan látìgbà tó ti gbé injury jáde nínú ìkọlù àwọn àti Bournemouth tí wọ́n gbá lọ́jọ́ Sátidé ọ̀sẹ̀ tó ré kọjá. Ṣe bẹ́ẹ̀ mọ bó ṣe jẹ́ gangan? Ọyẹ́ nǹkan ti yàtọ̀ fún kọ́ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Tottenham gangan o, pẹ̀lú bó ṣe jẹ́ wípé púpọ̀ púpọ̀ àwọn máa gbá bọ́ọ̀lù wọn tó jẹ́ pé wọ́n ti wà nínú èsè tán lọ gbàgbọ́mù wọn náà ti ń gbáradì, táwọn náà ti ń ta pápá bí elégbé tán ti borí pápá àgbábọ́ọ̀lù o, níbi tó ń kálukú wọn tán ti ṣe ní àfihẹ́yìn tẹ́gùn fi aṣọ pẹ̀lú àwọn máa gbá bọ́ọ̀lù under 21 wọn tán ṣẹ̀ṣẹ̀ lọ rè hú jáde níbi tán fi wọ́n pa wọ́n sí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àwọn bíi Papa Sarr, wọ́n ti padà dé o láti injury nìyẹn. Bákan náà ní sọ́kì míì, ó náà ti ń ṣe bí akọni lórí pápá àgbábọ́ọ̀lù fún ẹgbẹ́ agbábọ́ọ̀lù Tottenham ni. Bẹ́ńtàkọ̀ ó ti padà dé àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọ̀rọ̀ bálẹ̀ àdìtàn já wọn sí, rẹ́ wọn sí, rí wọn bọ̀, ṣàlàyé rẹ̀ bẹ́tà kó yé wọn tán. Ẹ ti mọ̀ pé ajá ń já tán yẹn, ó máa ń díjà sílẹ̀ nígboro ayé ni. A gbọ́dọ̀ wá tì, a gbọ́dọ̀ mú tì, a gbọ́dọ̀ rí tì, a gbọ́dọ̀ jáyín tì náà, a gbọ́dọ̀ jáyín bẹ́tà kádẹ̀ tó ṣàlàyé rẹ̀ kó tún yé yín tán nìyẹn o. Ẹ ti mọ̀ pé kí Àràfà àtòkè Olúmọ, òkè làwọn méjèèjì, àmókè kájòkè lọ nìyẹn. Ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ní kàṣà àti Arsenal lánàá, nǹkan ju nǹkan lọ, gbòòrò wá gbé wọn tán. Ọlọ́ba sport bó ló ṣe rí lánàá, já sáré kẹnu bọ̀ báyìí pẹ̀lú kọ́ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Arsenal àti Newcastle, ẹsẹ̀ kínní, ẹsẹ̀ kejì, ọjẹ́sẹ̀ mẹ́rin. Bó ló ṣe rí sí pẹ̀lú Arsenal? Wọ́n ti ní kò séwé, kò ségbò, kò sí striker, kò sí goal.
Team tó bá máa gba trophy ní England, ó gbọ́dọ̀ lọ́wọ́ wájú tó dáa.
Ṣọdá Tó mú yanyan.
Ẹ jẹ́ ká wo ìgbà tí Pep Guardiola dé. Lóòótọ́, ọwọ́ wájú yẹn rí bákan, àmọ́ nígbà tó dẹ̀ dé, tó dẹ̀ wo sísì kìíní bó ṣe rí pápápá, ó ti ṣètò bí Haaland ṣe máa wá.
Ó rí
Lẹ́yìn ìgbà yẹn náà ló tún ṣètò arákùnrin tó tẹ̀ sáré ta lẹ́nu ọjọ́ 3 sí Atletico yìí, máa rántí láìpẹ́ ń sìn. Àmọ́ tá a bá wo Man City dáadáa, àyè pé nígbà tí ọwọ́ Julian Alvarez, nígbà tí ọwọ́ wájú wọn yẹn tó ń ṣe bákan bákan, pápápá ni akọ́nimọ̀ọ́gbá ti find solution sí. Àmọ́ Mikel Arteta tí mo rí i, ó dàbẹ́ ni pé òun ò fẹ́ wá solution. Lóòótọ́, wọ́n fi solution hàn.
Àbúyẹ̀mí Aubameyang, ọmọ Áfíríkà, ló jẹ góò tó pọ̀ jù last for Arsenal.
Fún Arsenal.
Ogun ló sì fi lè Ó fòrò lé kúrò ní Emirates.
29. Ẹ jẹ́ ká wo situation sí natural nine. Arsenal need the natural nine lóòótọ́. Lóòótọ́, àwọn ní second top scorer ní league ní sáà tàwa. Lóòótọ́, ìyàgò ò jẹ́ Arsenal, àmọ́ dà pé ìgbà tó Àmọ́ ó dàbẹ̀ ni pé ìgbà tó wá pé ekun jẹ èèyàn lẹ́sẹ̀, ó wá ń fẹ́ yìí sí ẹ pé lóòótọ́ wọ́n ní problem o, but kò problem ọ̀rọ̀ ẹni pé ó fẹ́ farahàn síta gbà.
Ìyàgò ò jẹ́ wọ́n. Ọ̀rọ̀ wọn wá di àwọn striker wọn wá sọ di òun ṣe mí, òun gbà mí.
Ó ṣe mí tí ẹ jẹ́ wo Sunday, wọ́n nà Man City pẹ̀lú 5-1. Gbogbo èèyàn tó bá wọ́n bọ́yà pé ṣé Arsenal tó sọ pé ó ní the striker lélẹ̀, àmọ́ lẹ́yìn ọ̀rẹ́yìn ní Newcastle wá fẹ́ pé ìṣòro rẹ̀ pé Arsenal ò ní, Arsenal ní ìṣòro, ẹ jẹ́ ká ẹ máa rí lálẹ́, a máa fi hàn fún yín. Ó dẹ̀ ẹ wò ẹ ní àná yẹn, ẹ jẹ́ kí Havertz kó wọṣọ Newcastle, kí Isak kó wá wọṣọ Arsenal, kó wá exchange méjèèjì síra. Ẹ wá rò pé Arsenal nínà ni Arsenal máa nà máa ṣètò pé ẹ wo Isak.
Mo lọ wo àti ìbá bíi 34, 37 shots olọ́gba ní first leg, second leg yìí tó pàdé.
Combine together against Arsenal nìkan, ẹ tábà calculate tí Havertz agídí ló lè fi pé 50. So bí wọ́n ṣe sọ sí aṣọ, tábà wo tí Isak bá wà ní team Arsenal, tí Havertz bá wà ní Newcastle, ẹ mọ̀ pé Arsenal máa nà lánàá. Lóòótọ́, Arsenal nílò natural nine, àmọ́ mo ti sọ lẹ́ẹ̀kan pé ìkan problem Arsenal pé ìgbà tó pé wọ́n ń bùyàn jẹ, wọ́n ń fẹ́ yìí sí. So ẹ̀tọ́ Mikel Arteta ni pé nine, ẹ ṣáà try kẹ́ ẹ get ẹ̀. Wọ́n ṣẹ̀ṣẹ̀ sọ pé Ah, ẹ ti transfer ti close summer.
Láago mélòó? Gbogbo ọmọ tí wọ́n polówó fún wọn lójú ọjà ní Arsenal yọ owó ẹ̀.
Láti 2020 òun Arsenal ti gba FA Cup last. Láti gbà yẹn dà pé bóyá kan ogun kan fà á kan máa àfẹ́ débẹ̀, àfẹ́ débẹ̀.
Afẹ́
Arsenal dẹ̀ ní ó dẹ̀ ti dẹ, ó ti dé team tó yẹ pé wọ́n gbọ́dọ̀ máa gbà kan ní every season, because Mikel Arteta ń ṣiṣẹ́ lóòótọ́, a lè purọ́, ó ń ṣiṣẹ́, àmọ́ kí láǹfààní iṣẹ́ téèyàn ń ṣe tí wọ́n rà á dé fi dé bí ó bá ṣe pé so ibi tó wà nìyẹn.
Mà ṣe o. Dábìláre, àná ọjà bí ẹ pé tí wọ́n bá ní pé kán arrest èèyàn, àwọn ọmọ Gunners gbọ́dọ̀ kọ́kọ́ arrest yẹ, torí òfìgbà kankan sọ pé wọ́n ó draw, òní wọ́n nà wọ́n ni.
Èmi ti rí Èmi ti rí match yẹn lánàá wípé Arsenal wọn á jẹ ni, because tẹ́ bá wo match tí wọ́n gbá against Man City, kì í ṣe pé bóyá Arsenal gbá tó special, but due to pé wọ́n ti rí ẹ̀yìn Man City, wọ́n ti rí break.
Báyọ̀ wọ́n fọlọ́pàá gbé ọ lónìí.
So níjọ́ yẹn dẹ̀ ní ẹ̀yìn Man City, ẹ̀yìn wọn yẹn ò gàdá rárá. So gbogbo ẹ̀yìn yẹn ó wà destabilized ní ìjọ yẹn, lójó wọn rí, lójó rọrùn fún wọn láti operate. Even gan Lewis Skelly, wọ́n ń jẹ́ góò, wọ́n dàbí ọba. Mo expect pé bó ṣe ṣe ní ìjọ Man City yẹn kó wá ṣe ní Tábàdẹ̀ wo ní Newcastle season yìí, ní season tí wọ́n ti pàdé, wọ́n ti kọ́kọ́ pàdé bí ẹ̀mí tó kó wọ́n gbá last match wọn tí wọ́n gbá lánàá yìí.
Nígbà tí o sáwọn tí ọmọ fara kógò.
Newcastle náà lẹ́ẹ̀mejì tí wọ́n pàdé ní league, wọ́n ti pàdé first leg wọn Newcastle náà wọ́n.
So wọ́n nígbà tí wọ́n tó gbá ní first leg kan ní league gangan, Premier League gangan, wọ́n náà wọ́n.
First leg Carabao. Wọ́n náà wọ́n.
Wọ́n tó gbá ní Carabao náà, wọ́n tún náà wọ́n.
Nínú ilé.
Mo tẹ̀ tí sọ pé pàlẹ́ kìíní, pàlẹ́ kejì, bójú ọ̀rọ̀ bàwọ́. So wọ́n ti mọ̀ wọ́n náà ní mi ò sọ sísìn, mi ò bọ̀ sísìn tí sísìn yóò fi parí. Ó tún kú match kan tí wọ́n tún jọ pàdé, wọ́n á tún jẹ́ náà ni tó jẹ́ return leg Premier League, wọ́n á tún jẹ́ náà. Bí wọ́n bá ní ká wo squad tó wà ní Newcastle lọ́wọ́ báyìí, Isak lásán, owó rẹ̀ tá bá gbé sí market value, ó ti ra gbogbo Arsenal tán. Toróhùn nìkan gan ọba ni fún Newcastle. Ẹni kò sí competitor, kò sẹ́ni kankan tí wọ́n lè mú ibi tó fi mú ọmọ kékeré Godo àbí kí ló kọ ọmọ tó pìẹ̀ pẹ̀lú Isak lẹ́gbẹ̀ẹ́ yẹn. Ẹ̀yin náà ìwúsẹ́ tọmọ yẹn náà ń ṣe lọ́wọ́ wájú ní àná tó gbà tákà Newcastle yẹn, wọn ò ṣe fọwọ́ rọ́ sí ẹ̀yìn.
Sẹ́yìn.
So gbogbo Newcastle ni wọ́n dẹ̀ ti study match Arsenal. Wọ́n mọ̀ pé Arsenal ní ká attack, ká fi bọ́ọ̀ ká máa wá bọ́ọ̀lù lókè wá.
Ká máa wá bọ́ọ̀lù Set piece.
Newcastle dẹ̀ ní gbogbo àwọn ọmọ ẹ̀yìn wọn báyìí bíi Gaddafi ní gbogbo wọn ló ga tán. So ẹ̀yin tẹ́ bá Newcastle lórí gan, ajẹ́pẹ́yìn náà ti ẹ ti gùdù tán. So gbogbo ẹ̀yin tí Arsenal, ẹ̀yin tí Newcastle gbà kí wọ́n rí ṣe ni wọ́n jẹ́ wọ́n rí ẹ̀yìn àwọn break rárá. So ló fi dára pé ṣiṣẹ́ ṣiṣẹ́ wọn wá dàbí aláìmọ̀ kí wọ́n tó tún rẹ̀ gbà lọ́la, wọ́n á tún jẹ́ náà ni. So ọ̀rọ̀ yẹn kò sí tí wọ́n fẹ́ ṣe sí ọ̀gá lọ́gàá jẹ́ ọ̀gá wọn wọ́n jẹ́ sísìn yìí.
Ọ̀gá ni ọmọ jẹ́. Ìkànnì Fresh 102.9, Àkúrẹ́ dẹ̀ nípínlẹ̀ Ondo ní pẹ̀lú ọ̀rọ̀ balẹ̀ àti tàbí àti láǹfààní láti gbé yín débẹ̀ tán. Jáwọ́ bá ire olúwa Mikel Arteta, gbogbo ọmọ striker, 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 Arsenal ò rí mú. Ojú ọjà ti tì pa bí nǹkan ṣe wáyé, wọ́n sì ti gbafẹ́ last. Ìpàdánù tí Arsenal tó pàdánù lánàá yìí, ojú wo ló ṣe wò ó àti kí ni ìrètí Arsenal ní season nígbà tí irú àwọn kàrọ́bà bá ń lọ?
Ah, ṣe rí àwọn tí wọ́n kọ́kọ́ sọ̀rọ̀ náà, wọ́n ti sọ òótọ́ ọ̀rọ̀ náà bẹ́ẹ̀ náà. So most of gbogbo àwọn nǹkan tó dẹ̀ sọ náà ni a máa rí pé bó ṣe rí náà ni wọ́n ti ṣe sọ yẹn. So bó ṣe rí náà ni wọ́n ti ṣe sọ yẹn. Kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú nǹkan tí ọlọ́ba sọ náà wípé tá bá ní ká wo for the past 2-3 years nísìnyìí, Arsenal wọ́n gbìyànjú, but ìyànjú yẹn kò sí nǹkan kan tí wọ́n fi ń de ládé. So ká kọ́kọ́ mú yẹn náà. Nǹkan tẹ́lẹ̀ máa sọ ni pé ṣẹ́rí tá máa sọ wípé architect, ẹni tó plan nǹkan, gbogbo failure tí Arsenal fail yìí náà, orí èèyàn kan náà ló ń padà sí, orí Mikel Arteta. Òun náà ni ó ń construct failure yẹn pé ó yá, mo ti ṣe dáadáa báyìí, ó yá, jẹ́ kí ẹ tún fi ọwọ́ mi jẹ́ kí n fi dànù. Tá bá ní ká wo last season, nígbà tí wọ́n bẹ̀rẹ̀ form wọn dáadáa yẹn ní last season tí wọ́n win ní lot was game kan péré ní Arsenal lose ní last season, last year, ní last year So Aston Villa game kan náà ni wọ́n dẹ̀ lose ní ọdún yẹn ní EPL ní 2024 yẹn.
láti gba point yẹn sọ́wọ́. Ní nǹkan bá bàjẹ́.
Game yẹn náà dẹ̀rẹ̀ náà, kò sí nǹkan tó ní kò ṣe changes tó ṣe ní time tó ṣe yẹn tí game bíi game márùn tí season máa parí. So ká gbé yẹn tìṣẹ́gbẹ́ kan, plan yẹn òun gangan náà ló make decision tó mú kí Arsenal fail yẹn. Season 2 náà sẹ́yìn, January yìí náà láti need pé fine, àwọn Martinelli, Bukayo Saka àti Gabriel Jesus, wọ́n ṣáná ní season yẹn, wọ́n múná, wọ́n score goal ní season yẹn. Ó di January, get support.
Kò ní wọn ní backup.
Get support kó back wọn up. Bó bí o tiẹ̀ sọ pé o fẹ́ gbẹ́ lómi tó wọn máa replace wọn gan, ẹni tó jẹ́ wípé at least òun na 2-0, òun na 1-0, ẹni tí wàá lè gbé wọlé pé ọkàn mi tiẹ̀ balẹ̀ pé yóò tiẹ̀ lè ṣe tí ó bá tiẹ̀ ní ṣe tó nǹkan tí yẹn máa ṣe.
At least Kò ní jẹ́ ní tó ti dá bàjẹ́.
Ìgbà tó máa di bí March, April tí gbogbo àwọn yẹn bẹ̀rẹ̀ sí ní week, tó di wípé strength ò sí mọ́, a máa rí pé time yẹn náà ni Arsenal lose nǹkan tó lose. So ìjọ tí ìgbà tí Arsenal tún jà fún top four náà, season tí Arsenal jà fún top four, bí wọ́n ṣe ní di striker náà nìyẹn. Ìgbà tí Aubameyang lọ tán, tó kú Lacazette àti Nketiah.
Tán fòrò dé lọ.
O tà mọ́ Aubameyang náà sọ yìí nísìnyí, cup kan tí Arsenal ní nísìnyí recent years, Aubameyang yìí náà ló gbé.
Bẹ́ẹ̀ni.
Fọlárin Balógun náà wọ́n tó tà dànù.
Ní semi final, ó score goal méjì against Chelsea ní final, ní against Man City ní final, ó score goal méjì against Chelsea, ó fi gba cup fún ẹ, ó lé lọ fine. Àtìgbà tó ti lé Aubameyang lọ.
Àwa rò pé nǹkan gidi ní ń bọ̀ tí ó tún dájú.
Àtìgbà tí ó lé Aubameyang lọ, a very leather striker.
Àárín tó replace ẹ̀.
Kò sí Kàrà ló replace ẹ̀ látìgbà tó ti ó ti gbé Jesus. Goal mélòó nìyẹn ti ní fún wa?
Ń dákúdájú.
Ó ti gbé Havertz. Kéèyàn mo rẹ̀ ṣe sọ lóòótọ́ náà, Havertz kì í ṣe poor player, kò kọ̀ da tó fún nǹkan tí Arsenal ní.
Àmọ́ kò múnádóko.
Kò múnádóko, fine. Nǹkan tí Arsenal ní lọ́wọ́ báyìí nísìnyí, mo ti sọ náà tẹ́lẹ̀ pé Arsenal ò rí Arsenal ò rí tẹ́bá ní kẹwọ́ sọ́mà yìí, Arsenal ní sọ́mà kó tó di pé season bẹ̀rẹ̀, yàtọ̀ sí pé àwọn attacker, Arsenal tún release ọmọ méjì tó jẹ́ striker ní academy rẹ̀ yìí, Chido Obi Martins tó tà fún Manchester United àti Mikel Beret tó tà fún Sturm Graz.
Irú wọn yẹ wọn gbá fún Sátánì àbí Sultan.
Ìyẹn ní five goals ní Champions League. Monaco gbé first game ẹ̀ ní Monaco ní sọ́mà yìí, ó tún score goal mẹ́ta. A tún rí wuyewuye pé bóyá Arsenal fẹ́ gba nǹkan wọn padà, kò ó ní bíi buyback clause kan tó wà bẹ́ẹ̀, bóyá wọ́n fẹ́ activate ẹ̀ pé kinní kan á tiẹ̀ tún wọ̀nyí pé bó ṣe ṣe yẹn náà ni ẹ lọ mú wá. Bó ṣe wà yẹn nísìnyí, ẹ gẹ́gẹ́ bó ti ṣe sọ náà lóòótọ́ náà, team Arsenal yìí àti level tán wáyé náà nísìnyí, ó máa le fún wọn láti sọ pé àwọn fẹ́ achieve anything. Carabao Cup ó ti lọ, FA ó ti lọ, nǹkan méjì tó kú báyìí nísìnyí, it is EPL and UCL.
Tó ọ̀dà.
Nǹkan méjì tó dẹ̀ wà lẹ́yìn Nǹkan méjì tó dẹ̀ wà lẹ́yìn náà
Méjèèjì sì ni ó wúwo.
Kò ṣeé gbé.
Ó wúwo, kò ṣeé gbé. Bọ̀ bó ṣe wà yẹn náà, àdìbìn mò ń sọ náà nǹkan.
Àmọ́ ká ní kó mú striker wọlé ní ojú ọjà yìí.
Ká ní pé mú striker wọlé ni wọ́n sì máa sọ wípé hope yẹn máa kódà máa tún dá padà síbi 70% and above.
Hope ó sì máa wà.
Bọ̀ nǹkan tó wà nílẹ̀ yìí kò ṣe ẹ. Gẹ́gẹ́ bí Damilare ṣe sọ náà lóòótọ́ náà, Manchester City game yẹn, ẹ máa rí pé defence wọn yẹn ní first half yẹn kò wà coordinated.
Almost gbogbo náà wọ́n fara kó náà di Fit keeper wọn.
So, First goal. First goal, even chance Havertz miss náà ní first half yẹn náà, defence yẹn wà coordinated at all. And again, personal issue wà pé a fẹ́ settle gbogbo pé ẹ o ibú wa ní first leg kan, ó ṣe kíní kan ní first leg.
Lọ́ra Man City.
Personal issue yẹn gan wà lára àwọn Arsenal players pé a fẹ́ settle score yìí, so wọ́n dẹ̀ settle score yẹn. Tẹ́ bá wo game Arsenal àti Newcastle lọ́jọ́ yẹn, Newcastle yẹn kọ́kọ́ bẹ̀rẹ̀ náà, ó start pẹ̀lú five defenders. Lára five defenders yẹn, ó tún lo four méjì, ó lo Bruno Guimaraes àti Tonali, ó wá lo Murphy, Isak àti Gordon. That is to say, eléyìí ò tẹ̀ bá yín kọ́ pé bóyá mo fẹ́ gba yín gan ní midfield yẹn náà, ẹ ṣáà ní score bíbí yìí ni. Tẹ́ ẹ bá ti score ní first half, ọkàn mi ti balẹ̀. Ẹ dẹ̀ máa wò náà ni pé in fact òun gan ló tún kọ́kọ́ jẹ goal ní 6 minutes tí VAR yọ offside níbi 60 minutes, ó tún jẹ̀mí padà. So bó ṣe wà yẹn nísìnyí, gbogbo ẹ ti ó ti rí bó ṣe fẹ́ rí nísìnyí.
Ó ti lọ́pọ̀.
So EPL yẹn EPL yẹn kò ń ṣe nǹkan tí ó wà realistic tàbá ní ká máa bára wa sọ tọrọ.
Ó díjú.
UCL náà dẹ̀rẹ̀ náà pẹ̀lú squad yẹn náà, cause Martinelli tuntun lọ báyìí nísìnyí, ó tún ní injury lánàá.
A kàn máa fi gbàgbọ́ gbé.
So àwọn nǹkan tó ń bá fún mi nìyẹn pẹ̀lú gbogbo ọmọ tán link mọ́ Arsenal ní ojú ọjà January yẹn.
Tí wọ́n ra kankan.
Cause bó ṣe wà yẹn náà nísìnyí, oh fine, I need the squad, ó rà kankan. Ṣé o ti gbà wípé ó tún ṣeé ṣe kí injury gan tún ṣẹlẹ̀ sáwọn tó tún wà lẹ̀?
Ó ti ń ṣẹlẹ̀ báyìí. Kì í ṣe kó tún ṣe.
Injury yẹn ló dẹ̀ ṣẹlẹ̀ ní àná tí ojú ọjà close níjẹta yìí. So Mikel Arteta again, ó tún ti fi ọwọ́ rẹ̀ ó tún ti fi tún de iṣẹ́ tó ti ń ṣe bọ̀, ó tún ti fẹ̀yìn ọwọ́, ó tún ti dànù fún rẹ̀.
Ó ti fa jọgọdì. Ẹ káàbọ̀ padà sórí ètò lórí pápá nìkan ní Fresh ní Rabaji gan nìyẹn o. A tún ti dúró kakaraka fún tààrọ̀ tòní. Bó ti ń ṣẹlẹ̀, bó ṣe ń lọ, bó ṣe máa jẹ́ lẹ́yọ kọ̀ọ̀kan jèjì o. Ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Newcastle àti ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Tottenham, wọ́n jọ pàdé ara wọn lónìí gangan lónìí. Ẹ gbọ́, Dámiláre, bó ni ó ti jẹ́? Mò ń bọ̀, àwọn kan bẹ lójú ojú òpó yìí tí wọ́n ń pè náà, 091301029 tàbí 005020102 9. Àwọn ọmọ Gunners, ẹ̀yin lẹ̀ jójú òpó sinmi o, nṣó ńlẹ̀ jáwo Liverpool àti Tottenham.
Tottenham Liverpool. Well, Tottenham Liverpool alẹ́, first leg wọn, Tottenham wọ́n ṣe kinní yẹn fún wọn.
Wọ́n mú jáde.
Wọ́n mú jáde fún wọn, but táwa wá ní ká wá wo current form Liverpool, tẹ́ ẹ pé wọ́n bá sì gbé Premier League spirit yẹn tí wọ́n bá gbé wọ Carabao, possibility wà kí wọ́n rí, nítorí 1-0 ní aggregate goal báyìí tó wà nílẹ̀ báyìí.
tí ó wà nílẹ̀
So kí Liverpool dẹ̀ tó lè rí ẹyọ̀kan yẹn dá padà débi kí wọ́n wà láwọn fi ọba lé Tottenham náà gbẹ̀ní wá. Hope kan tó dẹ̀ kù fún Tottenham season yìí kò jù. So Liverpool sì tún ní hope tó pọ̀, wọ́n sì tún ní UCL, wọ́n dẹ̀ tó ń compete fún Premier League, but Tottenham, hope kan tó kù fún wọn òun náà ní league alẹ́ yìí. So gbogbo ẹ̀mí wọn wọ́n fẹ́ fi gbà, so Liverpool ni kó má
kó má gọ́ra rẹ̀ bí wọ́n ṣe gọ́ra rẹ̀ lákọ̀ọ́kọ́ ẹ̀ lóòótá lọ́wọ́ àlẹ́ tí wọlé o, ẹ wà lórí ètò yìí.
Matthew ló ń sọ̀rọ̀ lọ́dún kan ẹ̀kọ́ ètò.
Ẹ ṣe, orúkọ yín?
Matthew ló ń sọ̀rọ̀ ẹ̀kọ́ ètò.
Ọ̀yà, ẹ̀ sọ́lẹ̀ sọmọ Gunners lẹ́yìn náà.
Ah, bẹ́ẹ̀ni.
Ẹ pẹ̀lẹ́ o, ẹ pẹ̀lẹ́.
Àdúrà jẹ́ kó ṣe kan tó.
Ṣe àwọn èèyàn ṣáà wà pẹ̀lú kíkèké pẹ́ nìkan lẹ̀ ń dá dúró kẹ́ mọ̀mọ́ dá sọ.
Kò sí kankan, kò sí kankan.
Ẹnu ah, nǹkan bẹ́ẹ̀ o, ah, pàálẹ̀ kìíní, pàálẹ̀ kejì, nǹkan bẹ́ẹ̀ o.
Èmi náà ti expect ẹ̀ tẹ́lẹ̀ pé.
Ó kẹ́ ti expect pé ẹ jẹ ìyà.
Kò mí àwọn aláàkọ́ tó ná 1-0 ní kò mí àwọn, kò sí ẹ̀mí àwọn Newcastle rárá. Ẹlẹ́ẹ̀kejì náà kò mí àwọn rárá.
Two ni o, kéde 1-0. Ah, ta ló bá yín kọ́? 2-0.
Ní líìgì ni mo ń sọ, ní líìgì ni mo ń sọ.
Ẹ tọ́ tèrí tó jẹ́ kàrúbá líìgì ní wà lẹ́sọ̀ wà, ẹ sọ ti two, nǹkan kan náà kọ́.
Èmi ẹ̀ tó pọ̀ lọ́wọ́ àdúrà because tẹ́fọ́ wo títí kò ṣe kò tó yàtọ̀ sí títí last season. The same formation náà ló ń lò, the same players náà ló ń lò. Ó ní the striker fún ọjà kó jẹ́ kó ìkọ́sẹ́ pé kò ní àfojúsùn.
Sorry.
Bí player tó bá ti like, ọba máa ń gba dáadáa, ọba máa ń gba dáadáa, aṣá máa lò ẹ́ tàbí tó bá gbé ní àfojúsùn kó fẹ́ gba nǹkan ni, kò yẹ kó lè gbójúlé irú player bíi Kai Havertz. Ó tó wá sáà gan, nine goals ló score in 47 matches. Ó dẹ̀ sí ní nǹkan tó fẹ́ ṣe jù ní the striker tó bá di next season, tó bá lọ ra striker, ó ti ṣe kó lè rẹ̀ àwọn mẹ́fìdá ẹ̀. Ẹwù Haaland ṣe Haaland ò dá mọ́ ni? Haaland sì dáa, ṣùgbọ́n ó ti rẹ̀ àwọn mẹ́fìdá yẹn, ṣùgbọ́n ìgbà tó Guardiola tó ní ìdí ó ti rà, ó dẹ̀ ti fi gba Champions League yẹn. So ìgbà táwọn fún àti fi ń ṣe yẹ̀yẹ́, wọn náà sọ pé Premier League mẹ́fà ló ti gbà. So bí lè bá tẹ̀ ṣẹlẹ̀ sí náà ni ó ti gbà nǹkan tó fẹ́ gbà already. Tó wọ́n lè di láti ṣe kọ́ṣẹ̀ lọ́ra striker, ó ti rẹ̀ àwọn guys ẹ̀ kó má tó gbá mọ́.
Sorry.
So àtẹ́tà èmi ò rí bí coach kan tó lẹ́gbẹ́ ó ní àfojúsùn pé òun fẹ́ ṣe nǹkan fún team yẹn, ó stubborn, ìfẹ́ ní ara rẹ̀ fẹ́ máa ṣe, ìyá rẹ̀ sì máa jẹ́ dáadáa dáadáa.
Coach yín ló stubborn, ọ̀rọ̀ yẹn ju ẹnu yín lọ.
091301029 tàbí 005720102 9, nọ́mbà tẹ́ fi láǹfààní àti dá sílẹ̀ ló ta ló wà bẹ́ẹ̀ ti wọlé o.
Ẹ bàní wálẹ̀.
Ẹ káàbọ̀ sórí ètò lórí pápá làwà ìkànnì Fresh.
Ẹ Lágbọ́ náà.
Ó kọjá àti bọ́lẹ̀ tí ń pè.
International jọjọ ló kó láti fi dàgbò láti.
À ń gbádùn yín o.
Liverpool lélẹ́yìí lọ́wọ́ lè ní kò sẹ́ńtọ́ ẹ tọ́jú àwọn olè dá wa dúró láéláé. Èmi dẹ̀ rí géèmù yẹn pé a máa
Ẹ jókè, kí ni aggregate tó wà nílẹ̀? Kí ni score line?
1-0 ní.
Ok, ta ló jẹ́?
Ẹ má kó mọ̀mùkẹ́ máa ti wá sí ìrìn mi, mo jẹ́rìí yín.
Ọ̀dà, mo ti gbọ́. Láíláí tẹ́ fi kún ló jẹ́ ń padà sẹ́yìn o, wọn lè dáa dúró láíláí. Wọ́n ti nà yín o, ẹsẹ̀ méjì lẹ́gbàá ìkejì lélẹ̀, wọ́n ti lù yín o. Arsenal náà ń jó ní méjì náà jẹ́ o, à ń padà bọ̀, wọn ò dé mọ́ o. Ẹ lẹ́ o, àdúgbò yín ní í ṣe bí tó jẹ́ kí n mọ́ bá yín dábọ̀ rẹ̀ gẹ́gẹ́ bọ́ tapá gẹ́gẹ́ gẹ́gẹ́ dáadọ́ láíláí ẹ̀ lóòótá ló wà nílẹ̀ o.
Ọ̀rọ̀ bá mi àdìtàn.
Ẹ káàbọ̀ sórí ètò lórí pápá ìkànnì Fresh làwà ń bí.
Ọ̀rọ̀ ẹ kú iṣẹ́ jàre.
Ẹ gbá yìí.
Adétáyọ̀ ọ̀gá ọ̀gá ló ń sọ̀rọ̀.
Ọ̀gá ọ̀gá, bò ló ṣe lọ? Ọmọ Chelsea lẹ́yìn ọlọ́pọ̀ èrò FC.
Àbí o, ẹ kò ń ṣe pọ́lọ́tẹ̀ náà bí báyìí, ọkọ̀ jẹ́ pé àánú mi kàn máa ń ṣe Tọ́pẹ́ Power Line.
Aago máa ṣe o.
Torí bó ṣe wà yẹn, ó lọ́kàn akin lẹ́nu because ó ti mọ̀ pé òun ti lose already. But never say die lọ̀rọ̀ ẹ̀.
Lọ́tàn.
Ẹ ó wá lè gbà tán kó lọ máa dá ronú nínú ilé o, but ìrònú ò ní pọ̀ in the sense that ó ti mọ̀ pé kinní yìí ò ní pọ̀ sí.
Ọ̀ya ọ̀gá ọ̀gá.
A ti ń gbọ́ búburú lẹ́nu abọ́ rẹ̀ ní lọ̀rọ̀.
Ọ̀gá ọ̀gá, Liverpool àti Tottenham, Liverpool, ẹ mọ̀ tó máa buyọ̀ sójú egbò. Liverpool àti Tottenham lálẹ́ òní.
Nǹkan tèmi kàn rí ṣe rí gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n tó wà nínú studio pẹ̀lú yín yẹn, iṣẹ́ ọpọlọ náà ṣe, ọpọlọ wọn dẹ̀ ń pé, ó dẹ̀ ń jí ìfọ̀. Mò ń follow wọn gidi gan ni. Gbogbo ọ̀rọ̀ tó sọ páàpì wà ń bẹ̀. Kẹrí lè ní mo gbé fún Tottenham. Mo gbé fún Tottenham in the sense that goal lè wá o, goal lè wá o, but is it that draw or ká tún gbé fún Tottenham? Because mi ò rí Liverpool ní final.
Bí ẹni tó tún náà wọ́n.
Wọ́n rí Tottenham àti Newcastle ní final Bí mo ṣe.
Newcastle ní final. Kò yọ. Ọjà nìkan ní Fresh, ọ̀rọ̀ balẹ̀ àdìtà pa bímọ wà o. Jẹ́ mọ́ kí Princess Bọ́lá Tító Adéròǹkẹ́, Tító Fashion Center, happy birthday to you. Igba ọdún ọdún kan ni o. Ẹ sọ ọ̀pọ̀lọpọ̀ ọdún lókè èèpẹ̀. Ẹ ní kánjúkú, ẹ ní tàràkà, ẹ ní dààmú, ẹ ní wáyé asán, ẹ ní pasán, ẹ ní pòfo o. Ẹ ti wá sọdún eléyìí, ẹ tó sọ ọ̀pọ̀lọpọ̀ ọdún lókè èèpẹ̀ ní. Àwọn tọ̀rọ̀ balẹ̀ àdìtàn ní ọ̀rọ̀ balẹ̀ àdìtàn fans page nígboro ayé náà nìyẹn. Mo kí yín, mo kí yín. Igba ọdún ọdún kan mọ̀ ni, ẹ̀mí yóò gún o, ẹ sì ṣe ń tẹ́gbẹ́ ṣe kẹ́ ẹ̀ tó lọ láyé. Ọyẹ́ ọ̀rọ̀ balẹ̀ àdìtà pa bí mo dúró sí ní pápá àpákásáré wò ó bó ti ń lọ, bó ti ń ṣẹlẹ̀, bó ṣe ń jẹ́ lẹ́yìn ọkọ̀ kejì nìyẹn o. Ọ̀pọ̀lọpọ̀ pè ní ń wọlé yìí o. Ọyẹ́ lápá torílẹ̀-èdè Spain lọ́dọ̀ tán nínú ìdíje tí Copa del Rey lánàá, wọ́n bẹ̀ yí wọ́tọ́ o fúnkọ́ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Real Madrid lọ́dọ̀ tán náà nígbà tí wọ́n pàdé Leganes nípele quarter final ìdíje tí Copa del Rey náà ni.